Ṣé ẹ mọ̀ wípé gbogbo wa la ti ń retí wípé ìgbà wo ni coroner inquest, ìgbà wo ni? Ní last week ní rumour yẹn kàn tún jáde wípé àwọn máa ṣe pé wọ́n máa fi new date sí ìta ní bóyá bíi week or something like that, tí rumour yẹn tó lọ nígbà yẹn, but mo mọ̀ pé irọ́ náà ni. Ṣó ti yé yín? So, but everybody la ń expect pé new coroner inquest, as in new date, pé wọ́n máa announce ẹ̀ soonest. But to my amazement and to my surprise ni mò ń gbọ́ lánàá tán sọ wípé Náà sọ wípé
Ẹ ṣe normal náà. Tá a jẹ́ Nàìjíríà.
Wọ́n máa ti cancel ẹ àbí wípé wọn ò mà ní invite àwọn tó yẹ kán invite.
Àdán báyìí. Gbogbo ẹ̀yin. A fẹ́.
Ṣé mọ̀ wípé Spending, Prime Boy,
Result. Coroner.
Kí wọ́n ti ń pè, Darosha àti nurse, ó yẹ àwọn mẹ́rin yẹn, ó yẹ kí wọ́n wá, ó yẹ ká gbọ́ láti ẹnu wọn kí ló ṣẹlẹ̀, kí ni wọ́n mọ̀ sí ọ̀rọ̀ ikú Mohbad at least, because nígbà tí wọ́n ń jà lórí bridge, driver wà ń bẹ̀.
Result.
Wọ́n ní driver gan sọ wípé, "Ah ah, ó mà ti tó, ẹ má máa ṣe, ẹ má máa dá wàhálà sóun lọ́rùn kẹ." Wọ́n ní driver tó bẹ̀rẹ̀ sí ní bẹ Mohbad pé ẹjọ́ o, kinní kan o, ẹ ìyẹn náà ti tó o, ẹ má jà o, ẹ má ṣe gbá o. Ó yẹ kí wọ́n pe driver.
Nàìjíríà ló wà níbẹ̀.
To my amazement or to my surprise ni wọ́n sọ lánàá wípé wọ́n sọ wípé àwọn MD CEO, bóyá Sanwó-Olú ni o, bóyá Fálànà ní MD o, bóyá anybody wọn o, I don't know, any one of them tó jẹ́ MD CEO coroner sọ wípé àwọn ò ní invite gbogbo àwọn táwa ń fojú sí yẹn, wípé kíni kíni ká invite ta ni kán lè wá fàájà, ẹ fẹ́ kán fàájà lé wa lórí. Ṣe ti rí àwọn olórí burúkú? Ṣe ti rí wọn? Ṣe ti rí wọn? Àwọn ọ̀nà Ọlọ́run, wọ́n ní wọn ò ní wá, wọ́n láwọn ò ní invite wọn. Gbogbo àwọn tẹ̀yìn fọkàn sí yẹn, tẹ́ ti wò yí pé àwọn eléyìí tán bá wá fàájà, tán bá la ẹnu wọn, ilẹ̀ máa gbé ẹ̀ Wùmí, ilẹ̀ á gbé mi ni. Because yes, táwọn people yẹn tí wọ́n bá la ẹnu sọ̀rọ̀, tí wọ́n bá la ẹnu sọ̀rọ̀, tí ò bá sí kankan nínú wọn tí wọ́n rà, tí wọ́n bá la ẹnu sọ̀rọ̀, tí wọ́n bá sọ organic ọ̀rọ̀ bí ó ti ṣe ṣẹlẹ̀, àwọn eléyìí wọ́n máa ba iṣẹ́ jẹ́ fún Sam Larry, wọ́n á ba iṣẹ́ jẹ́ fún ọba Elégùṣì. Yes, ọba Elégùṣì, wọ́n á ba iṣẹ́ jẹ́ fún un. Ṣùgbọ́n nítorí wípé àwọn tí mo dárúkọ yìí yẹn, ọba Elégùṣì àti Sanwó ikú, àwọn ni wọ́n wà nídìí orò, àwọn ni wọ́n wà ní inú ìgò tó ń jẹ́ jìn, àwọn ni wọ́n wà nídìí orò tóró fi ń ké. Ṣe é ráwọn people yìí, gbogbo nǹkan tí ó bá máa tan ìmọ́lẹ̀ sí justice yìí, they don't want it. So everything, in fact, ṣe rí ẹ kí ni coroner wọn yìí, mo mọ̀ pé Sanwó-Olú àti àwọn bíi ọba Elégùṣì, wọ́n máa regret ẹ̀. Yes, wọ́n máa regret ẹ̀. Even Fálànà tó wá gbaṣẹ́, tó gbaṣẹ́ lánàá yìí, Fálànà tó gbaṣẹ́, òun gan máa regret pé ha Ah, even òkú Mohbad ta wú yìí, ah.
Ó mà ṣe o. Tálákà ló máa
Ah, kí la wú fún?
Àwọn ọmọ.
Kí la wú fún? Àbá sọ wípé òyìnbó kan náà bá kàn wọ́n bá kàn compose òyìnbó kan, òyìnbó tẹ́pẹ́ tẹ́ bá lọ sínú ASOB dictionary, ẹ̀ lè rí bẹ́ẹ̀. Wọ́n kàn compose term yẹn, wọ́n kàn bóyá bíi legal term àbí bíi governmental term kan, wọ́n kàn compose ẹ̀. Ṣó ti yé yín? Ẹ wá máa wá òyìnbó, ẹ máa wá túmọ̀ ẹ ní rí ìdí pé àwọn ò lè wú òkú yẹn. Wọ́n bá ti sọ òyìnbó yẹn sí, wọ́n bá ti phrase òyìnbó yẹn, wọ́n ti kọ́.
Wọ́n fẹ́ lọ ṣe àyẹ̀wò.
Lábàdí wípé a máa wò wọ́n láwọn ò lè wú òkú pé torí kinní kan kinní kan.
Àti mọ̀.
Wọ́n wú tán.
Àyẹ̀wò wọn ò tí ì.
Wọ́n regret pé kí làwọn wú òkú fún. Ẹ ti wú, ẹ ti wú nìyẹn. Ẹlẹ́dàá Mohbad ló jẹ́ kẹ ẹ̀yin gan ẹ̀ mọ̀dí tẹ́ fi, because pẹ̀lú bí àwọn youth bọ́n ṣe ń pariwo ń gbà yẹn, tẹ́ bá fẹ́ ṣe agídí àgàgà kí náà tí ń pè Sanwó-Olú, Tó bá fẹ́ ṣe agídí, tí ò bá ní fẹ́ wù, kò ní wù.
Result.
Kò ní wù. Tí eyín wọ́n wú òkú tán, ìfà wọ́n regret.
A fẹ́ result.
Wọ́n dá coroner inquest sílẹ̀ tán, Sanwó-Olú àti Fálànà àti gbogbo wọn, wọ́n ń gé kàbámọ̀ jẹ́ pé kí ló dé?
Òdodo ní Nàìjíríà.
Kí ló dé? Ó dáa, kí la tí ì sọ? Kí ló tí ì wá ṣẹlẹ̀ tí wọ́n wá dá coroner dúró? Kí la tí ì sọ?
Àwọn ìkà tó pa.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bi Sanwó-Olú.
Ẹ má fi Mohbad.
Ẹ bá mi bi Fálànà.
Ẹ
Grandpa tá a pe Fálànà, a pe Fálànà ní grandpa.
Alágbára.
Grandpa dẹ̀ gbàgbé wípé ọmọ òun Falz, òun náà high industry tán ti pa Mohbad. Ó ti gbàgbé. Grandpa gbàgbé ní pé àṣẹlẹ̀ làṣẹ bá. Grandpa ìyẹn Fálànà ni o. Ó gbàgbé wípé Falz, ṣé Falz, kí ni Mohbad fi ṣorí tí Falz fi ṣorí? Ṣé títorí pé Mohbad jẹ́ ọmọ àtàpátá dìde tí bàbá ò lè rí 200,000, ordinary 200,000 gan kò lè rí san fún Fáládé olórí burúkú tó lóun fẹ́ 200 million, 200,000 tó kéré jù, bàbá Mohbad ò lè rí yọ jáde fún Fáládé.
Àtìgbà tán ti ní kán gbé result.
Torí pé Fálànà, ṣé torí pé Mohbad jẹ́ ọmọ tálákà, ṣé torí yẹn lẹ ṣe believe pé bóyá orí ẹ̀ gbàbọ̀dé àwọn Sam Larry? Orí Falz náà lè gbàbọ̀dé. Kí ló dé torí Falz ò ṣe lè fi gbàbọ̀dé? Kí ló dé tí ò ṣe lè fi gbàbọ̀dé? Torí pé bàbá ẹ̀ jẹ́ ìlú mọ̀ọ́ká, torí pé bàbá ẹ̀ jẹ́ ògbóǹtarìgì nínú law, àbí? Oh, sit down there, sit down there. Tí wọ́n bá fẹ́ ta ọfà ikú sí Falz, wọ́n lè ta, wọ́n lè ta, torí iṣẹ́ ọwọ́ bàbá ẹ̀, iṣẹ́ ọwọ́ bàbá ẹ̀ ò mọ́. Falz ò tí escape
Ará ní Nàìjíríà.
pẹ̀lú iṣẹ́ burúkú tí bàbá ẹ̀ ń ṣe. Ah, ojú bà mí tì fún yín. Ẹ dẹ̀ firun funfun, ẹ firun funfun ní ọjọ́ alẹ́ yín, ẹ fi ṣòṣì. Sanwó-Olú kò lè kó ń dúró síbi tí nǹkan gidi bá ti ń ṣẹlẹ̀.